Ọjọ́ tí a ṣe epic film yìí, wọ́n tó ti ń fún wa ní cast tá a máa ṣe ní ká wọlé báyìí, tá a ti lọ múra bí kan lára àwọn ọ̀gá wa yẹn. Tẹ bá rí bó ṣe pariwo mọ́ wa lọ́dún yẹn. Àwọn màmá màmá tó wá wà bẹ́ẹ̀ wá ní, "À, ẹ wojú àwọn ẹni yìí ni wọ́n ń ṣe ní ìyá."
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò.
Ó ti di dandan, wọn á kọ nù àwọn, ó ti di dandan wọ́n fi lọ àwa lásọ pé àfẹ́.
Aláǹgẹ̀rẹ̀.
Ó fún mi ní orí ọ̀fẹ́ láti lè ṣe iṣẹ́ kan jáde.
Kí lẹ pàkọ́lé ẹ̀?
Àpèrè níṣẹ́ náà. Dé Adébọ̀wálé ló ṣe ọmọ.
Ok, Kẹ́ni.
Lálùdé gangan ni bàbá rẹ̀ tó gorí àpèrè. Àpèrè yẹn kò tí ì wà lórí igbá.
Ah, kò ì wà lórí gbàgede.
Aláǹgẹ̀rẹ̀.
Oko la lọ lọ́dún náà lọ́hùn. Àwa tá a fowó wọkọ̀ lọ, tá a fẹ́ ṣiṣẹ́ ọ̀fẹ́, bí wọn bá fún wa lóúnjẹ sà, ṣé kò yẹ kó fún wa níbi tá a máa sùn? Tó fi di wípé.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí. Aláǹgẹ̀rẹ̀ lètò.
Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa lónìí. Màmá wa kan ní àlejò ta nílé tíátà tá à ń rí lórí ìtàgé yẹn náà. Àwọn kan ṣì wà tó jẹ́ pé ọ̀pọ̀ tó ń rí wọn ò pọ̀, ṣùgbọ́n àwọn náà wà ń díṣẹ́ yìí. Ṣùgbọ́n màmá yìí á pàdé nílé ìjọsìn kan nílùú Ìbàdàn. Orúkọ ilé ìjọsìn yẹn ń jẹ́
St. Joseph Catholic Church, Òkè Àdó.
Òkè Àdó nìbàdàn.
Nìbàdàn.
Nínú oṣù April kọ́ ni?
Bẹ́ẹ̀ ni, oṣù.
Ibẹ̀ yẹn láti pàdé tí mo nínú àwọn màmá wa rèé.
Àwọn sinimá tí mo ti wà rí, ó wà dáadáa. Ẹ̀kínní náà nínú Ayọ̀wámirí, mo kópa níwọ̀nba ń bẹ̀. Mo ṣe Pastor Mrs pẹ̀lú àwọn Ọdúnládé Sanyẹ̀rì nígbà yẹn lọ. Then kò pẹ́ kò pẹ́ yìí náà nínú Àṣà, èmi àti Fúnṣọ́ Adéolú àjọkópa náà ni.
Nínú Àṣà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń wà káàkiri àgbáyé.
Orúkọ tèmi ni Jẹ́nkáwó Olúwafúnmiláyọ̀ Comfort.
Ta lẹ̀ ń bá wípé kó jẹ́ kẹ́ ẹ̀ káwó yẹn?
Orúkọ eléyìí tí à ń jẹ́ ni, torí pé wọ́n ní orúkọ ọmọ náà ló ń roni. Ilé ọlá, ilé ọlà láti bí mi. Mo tún wá lọ́kọ ní ilé ọlá.
Nílùú wo nìyẹn?
Ní ìlú Ìbàdàn, ọmọ bíbí ìlú Ìbàdàn lèmi. Mo tún wá fẹ́ wọn lóńdó Ẹ̀gìn, níbi tí wọ́n ti ń jẹ́ Jẹ́nkáwó.
Jẹ́nkáwó.
Ìdílé Ọláìlẹ́yẹ lèmi gangan ti jáde.
Bọ́tọ́kọ́ jẹ́ Jẹ́nkáwó.
Yes. Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà?
Ẹ mọ̀ pé ńgbà tá a wà níléèwé ńgbà náà lọ́hùn, ńgbà bá fẹ́ ṣe ìparí ọdún, wọn ó kó wa jọ, bí kan fi mí ṣèyá, bí kan ní èmi ní í ṣe olórí ọba, bí kan ní pé ìyá tí ó gbà wọ́n lámọ̀ràn. Gbogbo nǹkan wọ̀nyí náà máa ń fi mí ṣe nígbà tí mo wà ní kékeré. Ṣùgbọ́n nígbà tí mo tún wá dàgbà tán, tí mo tún wá marry, ó ń jẹ mí lọ́kàn tó yẹ pé ìkan lára àwọn àbúrò ọkọ mi gangan, eléré ìtàgé ni nílùú Èkó. Ó ń jẹ́ Tìrókò.
Tìrókò kan náà?
Bẹ́ẹ̀ ni, orúkọ rẹ̀ a máa jẹ́ Jìmí Jẹ́nkáwó.
Mo ti mọ̀. JJ.
Tàbúrò ọkọ mi ni wọ́n. Àtìgbà yẹn, kinní yẹn tó máa ń mú mi lómi pé, ah, mo wá marry tán tí mo ṣe mọ̀ gbogbo bá ṣe ń ṣe yẹn, ó máa ń wù mí gan-an. Meanwhile, Èkó ni mo gbé púpọ̀ jù, torí Èkó ni mo bí gbogbo àwọn ọmọ mi sí.
Níbo l'Ékòó?
Ní Ìtìrẹ́, number 1 Adéọlá. Ìtìrẹ́ ni mo bí gbogbo. Ìgbà tó ṣá, meanwhile, ọkọ tèmi gangan, weightlifting coach lọkọ mi. Ìbàdàn lòún stay sí púpọ̀ jù. Ìgbà tó wá tó àkókò fáwọn ọmọ láti máa lọ sí iléèwé, mo ní láti wá dúró tí wọ́n sí Ìbàdàn. Táwọn ọmọ mi náà fi bẹ̀rẹ̀ iléèwé. Nígbà tó wá bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́, bá a ṣe ń dàgbà sí, ẹ mọ̀, á tọ́jú ilé, á ṣe gbogbo ẹ̀, ó sì wù mí lọ́kàn láti sọ pé àníṣe èmi náà fẹ́ ṣe iṣẹ́ yìí. Ṣùgbọ́n nígbà tó fi máa fi di nǹkan bíi 2007, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti ní pé kí n darapọ̀ mọ́ wọn ní South West ní ìlú Ìbàdàn.
Nìbàdàn.
Eré orí ìtàgé tá a kọ́kọ́ ṣe ńgbà náà lọ́hùn tó kọ́kọ́ fi mí sí ní Járìnọlá.
Járìnọlá.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́nkáwó Járìnọlá.
Bẹ́ẹ̀ ni, òun ni
Eré ìtàgé tó kọ́ fi sí bíi J.
Bẹ́ẹ̀ ni, J.
J.
Ẹni tó dẹ̀ jẹ́ ọ̀gá mi, Jogun Omi, Musiliu.
Dáṣọ fúnjó.
Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ ẹni tó tún ó encourage mi, báwọn olóyìnbó ṣe máa ń wí.
Ló tún jẹ́ kí eré ìtàgé yẹn tún wù mí púpọ̀.
Kó wù yín.
Ìdí nìyẹn tí mo fi wá lọ darapọ̀ mọ́ wọn ní South West
Ẹ máa gbọ́, ẹ ti wà nílé ọkọ kẹ́ tó bẹ̀rẹ̀, kẹ́ tó darapọ̀.
Mo ti wà nílé ọkọ kí n tó darapọ̀.
Ẹ ti bímọ.
Bẹ́ẹ̀ ni, ìfọ́ àti mo tiẹ̀ ti bí gbogbo tinú tán gan kó tó di pé mo Ẹ̀rọ Ẹ̀rọ, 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 ẹ̀rọ.
Kò ń ṣe pé tí àrọ̀bà lẹ fi wọṣẹ́ tíátà. Kò ń ṣe tíá láìlọ́n.
Ẹ̀rọ, kì í ṣe tí aláìlọ.
Báwo ni nǹkan ṣe wá ń lọ látìgbà náà?
Jẹ́rí, látìgbà náà mo máa ń dúpẹ́ fọ́lọ́run. Inú mi máa ń dùn. Ọjọ́ kan tí mo kàn lè máa rántí ní ọjọ́ tí a ṣe epic film yìí tá à ń pè ní Ìbíkúnlé. Ọdún yẹn lọ́hùn-ún, bá a ṣe lọ sóko yẹn wá tó ti ń fún wa ní cast tá a máa ṣe lọ́tùn lósì lọ́tùn lósì. Ó jẹ́ ọjọ́ tó fẹ́ẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Kò tún wá jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, ó wá jẹ́ kí n mọ bí mo ṣe tó láàrin àwùjọ tí mo wà lọ́dún náà lọ́hùn.
Àárín yẹn ò yé mi o.
Lọ́dún náà lọ́hùn, bọ́n ṣe mọ̀ pé wọ́n á máa fún wa ní cast, ẹ̀yin lẹ máa ṣe olórí eléyìí, ẹ̀yin lẹ máa ṣe eléyìí, ẹ̀yin lẹ máa ṣe eléyìí.
nǹkan báyìí lẹ máa
Wọ́n dẹ̀ ṣe fún wa ní cast tí èmi máa ṣe pẹ̀lú àwọn tó kù mi. Bá a ṣe ní ká wọlé báyìí tá a ti lọ múra, bí kan lára àwọn ọ̀gá wa yẹn, tẹ bá rí bó ṣe pariwo mọ́ wa lọ́dún yẹn lọ́mọ wa pé, "Ah, ẹ gbà mí, iṣẹ́ tó ní àṣẹ náà làwa ń ṣe yìí."
Ṣé ẹ múra dáadáa ni?
Kì í ṣe pé àmúra, àmúra dáadáa, bóyá ọ̀tọ̀ làwọn tó fẹ́ fún níbẹ̀ yẹn.
Níṣẹ́
Ìdí tí mo fi sọ ni wípé àwọn ẹlòmíín náà lè máa dojúkọ irú nǹkan yìí, ká má jẹ́ kó mì wá lọ́kàn.
irú bẹ́ẹ̀. Ẹ̀yin ti ní lọ́kàn pé ẹ fẹ́ ṣe nǹkan báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá kan wá wọlé
Wọ́n wá ní, "Ah, no, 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 no," wípé gbogbo àwọn màmá màmá tó wá wà bẹ́ẹ̀ wá ní, "Ah, ẹ wojú àwọn ẹni yìí ni wọ́n ń ṣe ní ìyá, ẹ̀yin náà lẹni kán lọ múra."
ó tó kó fẹ́ súyàn.
Mo ṣáà rọra fi bẹ́ẹ̀ lẹ́nu throughout ọjọ́ yẹn, mi kàn lọ wá bí kan ra jókòó sí ni mo sì Oṣù mi.
Ó sú yín. Ní pé kẹ́ kúrò location.
Bẹ́ẹ̀ ni, mo wá wò pé nǹkan ló rán mi wá.
But ẹ fẹ́ kúrò.
Èmi mo mọ̀ pé iṣẹ́ yìí ó wù mí láti ṣe, tó fi jẹ́ pé mo máa ń sọ fáwọn ẹgbẹ́ mi gan pé tí n bá ṣiṣẹ́ ìjọba tí mo retire, màá retire sí di iṣẹ́ yìí.
Ìyẹn iṣẹ́ tíátà yìí.
Bẹ́ẹ̀ ni, kí n má wà tí ì lọ yà lọ síbẹ̀ yẹn. Bó ṣe wá dijọ́ kejì, mo rò pé ọ̀gá yẹn náà ti wá realize, ọba ní kó máa wá mi káàkiri. Bó ṣe wá rí mi, àwọn èèyàn náà ti wá bá mi pé à kò mọ̀ ní òkè, má bínú. Mo ní, "Mi ò bínú." Tọ́gà bá fi sọ pé kí ọmọọṣẹ́ kó wá kó sọ́ọ̀rì, ṣe mọ̀ kó ti tán nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mi ṣe wá rí wọn lọ́nkán, mo bá fẹ́ kó, ah, ó ní ìyá mi, ó lóòní lọ. Ó ní mo fẹ́ kó rẹ́rìn, tó bá ti rẹ́rìn yẹn, mo mọ̀ pé ó ti tán lọ nìyẹn. Láti ọdún yẹn, tọ́gà yẹn bá ti wá rí mi ní location, ó máa fún mi ní ọwọ́ títí
Role ṣe but ìbẹ̀rẹ̀ yẹn kọ́kọ́.
Ìbẹ̀rẹ̀ yẹn kọ́kọ́ wọ́.
Bíi pé tẹ bá rí nǹkan tó lè gbé yín kúrò lóko ńgbà yẹn kan, ẹ fẹ́ kúrò.
In fact, lórí eléyìí tí mo wá ń sọ, mo ní iṣẹ́ tíátà, téèyàn darúgbó kùjẹkùjẹ, wọ́n sì ń pè èèyàn, èèyàn sì ń rí owó pa níwọ̀nba àgbà tí ohùn bá ti ń wà lẹ́nu.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Even ẹni tí ò lè sọ̀rọ̀ gan-an yóò fọwọ́ júwe, bí ò lè fọwọ́ júwe, yóò ṣàfihàn kankan júwe ṣá.
Ṣáńbọ̀ torí gbogbo ẹ̀ ló wà.
A dúpẹ́ fọ́lọ́run.
Now, ní 2007 tíṣẹ̀lẹ̀ ń wá ṣẹlẹ̀ lóko yẹn, tẹ́ ti wá borí ẹ̀, báwo lẹ ṣe wá ń tẹ̀síwájú? Ọkọ ńkọ́, ṣé kò di ṣé iṣẹ́ tíátà ò di tọkọ àti tọmọ lọ́wọ́? Báwo lẹ ṣe ń ṣe láàrin?
Ẹ ṣe, kò dí lọ́wọ́, kò dílé lọ́wọ́. Bó kàn tiẹ̀ jẹ́ pé before that, as a single woman.
Single báwo?
Yes, as a widow. Tó dẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ ọkọ mi, ó máa ń sọ fún mi, á ní mi ì ní kó má ṣiṣẹ́ tó bá wùn ẹ́, ṣùgbọ́n mọ̀ wọn ara ẹ̀, mọ̀ wọn ara yẹn gangan mo wá mọ̀ títí di ọjọ́ èní.
Mo ń bọ̀ o. So, ọkọ yín ti, ṣé wọ́n ti jáde láyé kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ni?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
But torí iṣẹ́ yẹn wù yín.
Torí pé iṣẹ́ yẹn ń wù mí, ó wù mí gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ì kábàámọ̀ ẹ̀.
Ẹ̀dùn mọ̀ wọn ara, kí ni ìtumọ̀ mọ̀ wọn ara yẹn tẹ́lẹ̀ ó ti wáyé yín báyìí?
Mọ̀ wọn ara yẹn ni wípé ibi tó o bá wà, má bójú ara ẹ jẹ́. Ẹ ṣé mọ̀, kò sí bí àwọn èèyàn wa ò ṣe ń ṣe. Èkíní, ká kó ẹgbẹ́kẹ́gbẹ́, èyí tó ń pè ní ọkọ̀ọ̀kan òkun kọ́ńbọ́ọ̀dù. Ọkọ̀ọ̀kan òkun kọ́ńbọ̀dù sì rèé, ó lè bí nǹkan tó ń pè ní àfojúdi wá. Tó bá ti wá bí àfojúdi wá yẹn, ṣe mọ̀ pé ọkọ tí yóò dó wọn ló ń dò.
Bẹ́ẹ̀ni, wọ́n ní wọ́n dáfojú di.
Ìdí nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Mọ̀ wọn ara ẹ.
Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá tá a bá sọ, ó pín sí àìmọye ọ̀nà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òṣèré ni.
Àǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí.
Tẹ́ ó ti di dandan, wọn á kọ nù àwọn, ó ti di dandan wọ́n fi lọ. Àwa lásọ pé àfẹ́ kì í sì ṣe fún tí kì í ṣe fún tí ṣéèyàn máa kọ orí ni.
Pẹ̀lú bẹ́ẹ̀ wà nílé ọkọ. Má?
Èyí kọ sórí pé mo wà nílé ọkọ, òun sì nílé ọkọ.
Ọ̀tọ̀ máa rí station náà.
Ee, tó bá rí station, ẹni tó wà ní station yẹn ló mọ bó ṣe máa ipa rẹ̀. Ṣó ti yé báyìí? Even kò even arọ tí ò lè rìn.
Ẹ, torí mò ń ronú pé ẹni tí ọkọ ẹ ti sọ fún pé kó mọ̀ wọn rẹ̀ ń diṣẹ́, tọkọ ti wá jáde láyé, ṣùgbọ́n torí pé iṣẹ́ yẹn ń wù yẹn dẹ̀ ń ṣe, ọmọdé wà ń bẹ̀. So mo ń wo bó ṣe máa rọrùn pẹ̀lú pèníjà gbàtẹ́ bẹ̀rẹ̀, ṣé owó wà ń diṣẹ́ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni?
Ẹ kò sí owó nídìí iṣẹ́ yìí. Iṣẹ́ òòjọ́ tèmi ń ṣe òun ni mo rọra fi ń finance gẹ́gẹ́ bí olùkọ́ni.
Ẹ̀yin tún ṣì níṣẹ́ òòjọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé iṣẹ́ tíátà yẹn gan lẹ mú lókùnkúndùn.
Tí mo sì máa ń sọ pé tí n bá rìtáyà lẹ́nu iṣẹ́ ìjọba, máa padà sí díẹ̀ fúlẹ̀.
Ẹ tún ṣì ń padà sí díẹ̀.
Tó wá ṣẹlẹ̀ ni wípé tí ò bá jẹ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ lénìí báyìí, ó lójú ẹni tó mọ̀.
Pé?
Torí àwùjọ tí mo bá wà, mi ń ṣe bí ẹni pé bóyá mi ì lọ́kọ. Ó ti yé báyìí. Mo gbàgbọ́ pé ọkọ kú, ọkọ kú, òun ni àwọn ọmọ mi.
Ọkọ kú. Kristi dẹ̀ tún wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí òun gangan ni ọkọ opó.
Òun gangan ni ọkọ Opó tó sì lè ṣe ohun gbogbo fún ni. Òun gangan ló fún mi ní orí ọ̀fẹ́ láti lè sọ pé ká jọ jókòó báyìí.
Ẹ tún wá wò pé ilé Ọlọ́run láti pàdé lọ́jọ́ yẹn.
Láti máa sọ̀rọ̀.
A kàn wá ṣe event kan ní Ìbàdàn lọ́jọ́ yẹn ni ẹ wá la wá ń sọ̀rọ̀ tí mo ní òkè a máa wá Ìbàdàn lọ́jọ́ báyìí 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 báyìí.
Mo dúpẹ́ fọ́lọ́run.
Báwo ni ìrìn àjò yẹn ṣe wá rọrùn? Jẹ́yìn náà ti ṣe sinimá tiyín?
Ṣé mo dúpẹ́ fún Ọlọ́run. Mo tiraka pẹ̀lú bí mo ṣe ń bá àwọn ènìyàn ṣe é. Ṣé mo pé iṣẹ́ wa yìí, tí ò bá tí ì di pé Ọlọ́run bá gbéyàn jáde fúnra rẹ̀, fara ṣe é ni. Kò sí bó ṣe lè dáa tó, kó o mọ̀rọ̀ sọ tó lẹ́nu, tí yóò bá tún wá ní onígbọ̀wọ́, kò sí bó ṣe lè mọ̀ ọ́ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé ó fún mi ní orí ọ̀fẹ́ láti lè ṣe iṣẹ́ kan jáde.
Kí lẹ pàkọ́lé ẹ̀?
Àpèrè níṣẹ́ náà.
Àpèrè.
Bẹ́ẹ̀ ni.
Àpèrè.
Àpèrè.
Àpótí kọ́ nìyẹn?
Àga ọba ni.
Àga ọba.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀ ń fàpèrè yẹn sọ? Ẹ̀kọ́ wo lẹ mú jáde ńbẹ̀?
Ṣé rí.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Message tó wà ń bẹ̀, ó dálé lórí ọmọ ọba kan ni. Bàbá rẹ̀ ọba ni, bàbá tí wá kú. Ṣe mọ̀ pọ́n máa consult àwọn alálẹ̀ nǹkan kan kó tó di pé wọ́n jẹ ọba yẹn. Ẹni yìí tó wá ní òun gangan ni ọba kan, òun gangan fúnra rẹ̀ náà ó ní lọ́wọ́, ó dì sẹ́rù débi wípé ṣe mọ̀ pé ìwà inú èèyàn ń gbà míì, èèyàn ò tí ì mọ̀, tí ò bá tí ì fẹ́ sọ pé èèyàn fẹ́ béèrè ikú tó pa bàbá òun. Ọmọ kan wálé lọ́jọ́ yẹn náà ní bá ní, "À, ìyá mi, ṣé ẹ rí bí gbogbo ìlú ṣe rí?" Mo ní ó ti sú èmi náà.
Ókè, ẹ̀yin lẹ ṣì yá?
Bẹ́ẹ̀ ni.
Ta ló ṣọmọ yín?
Kọ́hìndé Adébọ̀wálé ló ṣe ọmọ.
Ok, Kẹ́ni.
Lálùdé gangan ni bàbá rẹ̀.
Lálùdé.
Ló ṣe bàbá.
Ajímọ̀tábà Ògùn.
Bẹ́ẹ̀ ni, tán wá ṣe tó gorí àpèrè láì tí ì fi síbẹ̀. Òun ni ìrònú náà gba ọkàn tèmi náà kan.
Gẹ́gẹ́ bí màmá.
Ah, a lè rìn mọ́ láàrin ìlú. Kí la ti fẹ́ ṣe? Ó ti lọ kó gbogbo àwọn ẹ̀ṣọ́ tiẹ̀ náà jọ lóríṣiríṣi. Mo ṣáà fọwọ́ lẹ́rán lópòpó òde pé, ah, Ọlọ́run mọ̀ gbà mí, Elédùà máa ṣàánú mi. Bọ́mọ ṣe wọlé wá nìyẹn. Ìyá mi, kí ló wá dé tẹ́ ẹ wá fi orókún tẹ ọ̀pá ìrònú? Mo nítorí bàbá rẹ̀ náà ni. Ah, ó ní mo tètè yánu sọ̀rọ̀ ni. Ó lóun ti fẹ́ bi mí léèrè pé ṣé bàbá yìí ló bí òun ṣá? Mo ní bàbá tó bí ọ náà rèé. Mo ní lẹ́nu àjọba àjọba òun ni gbogbo wàhálà yìí tó dé. Ìwà rẹ̀ ni bàbá rẹ̀ ń wù tẹ́lẹ̀. Wá ní hà, Ó wá ti ojú sóhun náà. Bí aṣáṣe ń bọ́rọ̀ yìí lọ nìyẹn. Ó ṣàfihàn rẹ̀ jókòó sórí àpèrè tá à ń sọ.
Kí ló wá ṣẹlẹ̀ sí níparí ẹ̀?
N tó wá ṣẹlẹ̀ sí gbẹ̀yìngbẹ́yìn, ìlú òtòrò, ìlú òtùbà, gbogbo àwọn olóyè àwọn náà ń wá báwọn náà ṣe fẹ́ lè kúrò lórí nínú ìlú yìí. Èyí tó wá jẹ́ ọmọ tèmi àti kan lára àwọn ọmọ ìlú tí ò tí ì bàlágà rárá, tán jẹ́ ọ̀dọ́ láàrin ìlú, àwọn náà wá gbàṣẹ́ yìí ṣe, tí wọ́n wá gbé ẹbọ wá fún bàbá wọn.
Ṣé ìlú ṣàtùbà níparí?
Níparí, wọ́n lè kúrò nílùú fúnra ara rẹ̀ nígbà tó ti rí ẹbọ yẹn, toró ti mọ ìtumọ̀ nǹkan tó jẹ́.
Kódà wọ́n ṣì gbà owó fún ni.
Wọ́n ṣe fún yányán ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀kọ́ tá a fi ń kọ́ àwọn èèyàn náà ni wípé tí ọkọ àtìyàwó bá wà, kí wọ́n gbọ́ra wọn yé. Kò sí bó ti wù ká sọ wípé a fẹ́ jẹ́ nǹkan tó láyé tí a ti rí, tá a ti gbọ́, ó ti di dandan á jẹ́ ká fi sùúrù lólé ayé wa ló gbà.
Now, lẹ́yìn àpèrè yẹn, ọdún wo lẹ release àpèrè yẹn?
Àpèrè yẹn kò tí ì wà lórí igbá.
Ah, kò ì wà lórí gbákẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ẹni tí wọ́n bá mi direct ẹ̀, wọn ò sí around. Àsìkò tó yẹ kán bá mi ṣe, àsìkò yẹn làwọn náà gba promotion. Ó dùn mọ́ mi nínú pé tó iṣẹ́ ògo náà la fi ṣe, torí pé gbogbo ọkàn tó wà ń bẹ̀, gbogbo orí tó kópa nínú àpèrè, nígbà tó bá jáde síta tó ń sìn, tó bọ́ sí títà, tí owó jáde, ó ti di dandan, ìkan, méjì, mẹ́ta nu wọn náà, Ọlọ́run á ṣe gbogbo tiwọn náà Bẹ́ẹ̀ ni.
Sinimá yẹn ò tí ì jáde. Ẹ kàn ṣiṣẹ́ ni.
Ó ṣì wà lọ́wọ́ mi báyìí.
What a good. Kí ló wá ń dá dúró?
Nǹkan tó ń dá dúró náà ni wípé àwọn kan tí mo fún gbà náà lọ́hùn, bóyá bíi oṣù bíi mélòó kan sẹ́yìn, tí mo ní à mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ fún iṣẹ́ láti lè wọ channel, at least owó náà láṣà fi pa, owó náà la fi ṣe. Wọ́n á ní àwọn ojú tó wà ń bẹ̀ wọn tí ì pọ̀ tó. Wọ́n á pè à ojú tó wà ń bí òtún tí ì pọ̀ tó kẹ̀. Lálùdé wà ń bẹ̀, ìyá Àbẹ̀ní Agbọ́n wà ń bẹ̀, àwọn bàbá wa Jogun Omi àtàwọn kọ̀ọ̀kan náà wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ bàbá mi, ṣé àwọn ojú yìí ò tí ì pa owó tó fún wa láti ní ká fi encourage, ká fi gbé àwa tá a tún ṣẹ̀ ń bọ̀ lárugẹ? Ibi tí mo ti ń ronú nǹkan wọ̀nyí, òun lọ́lọ́run fi gbé mi pàdé yín. Bó ṣe rí nu o.
Kí lẹ wá ń fẹ́ báyìí, gbogbo àwọn tó ń wo ètò yìí? Ṣé mọ̀ pé CD títà kò yá lára mọ́?
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ń ṣe CD, àwọn kan sì ń ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé marketer lẹ̀ ń wá ni àbí kí lẹ̀ ń wá gangan? Ẹ jẹ́ ká understand ẹ̀, torí àwọn tó ń wò wá yìí náà, ó ṣeé ṣe kárẹ́ nìkan bóyá tó mẹ́nìkan, tẹ́nìkan máa mẹ́nìkan, tẹ́nìkan máa mẹ́nìkan.
Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ ìrànlọ́wọ́ torí pé ilé ayé wa, networking ni, à ń gbéra wa nígbọ̀wọ́ ni. Àwọn tí ó gbé mi nígbọ̀wọ́ tí a máa fi rí owó padà lórí iṣẹ́ yìí, tá a máa tún fi wọ oko, torí pé gbogbo wa náà kọ́ la lè lórí ọ̀fẹ́ láti lè ní pé ká ṣe sinimá jáde. Ẹni tó bá ṣe é jáde, kì í ṣe òun nìkan ló máa ṣe é, ló máa kópa ńbẹ̀. Oríṣiríṣi èèyàn ló máa kópa ńbẹ̀.
Ṣé kìí ṣe pé yáwó ṣe ṣá?
Ah, mi ìyàwó ṣe púpọ̀.
But ẹ yáwó ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ń ṣe cooperative school?
Kì í ṣe cooperative school.
Má jẹ́ pé cooperative ló fi ṣe fíìmù.
Kì í ṣe cooperative school, kì í sì ṣe gbọ́mọlé láǹtà.
But ẹ yáwó púpọ̀.
Mi ìyàwó púpọ̀.
But ẹ yá díẹ̀.
Mo yá díẹ̀ mọ́.
Ṣá láti fi ẹ̀bùn tẹ́ ẹ ní hàn.
ṣe. Bẹ́ẹ̀ ni.
Láì lọ́kọ.
Láì Bẹ́ẹ̀ ni.
láì dẹ̀ ṣèranù. Ọlọ́run á bójútó.
Àṣẹ.
Ìbéèrè kan àti mo ṣì ń béèrè tí mi tí ì get o. Ẹlẹ́ẹ̀fẹ́ ràn lọ́wọ́ láti gbé jáde. Àwọn tó wọ̀n wáyé ò ń ṣe marketer. Irú ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ lọ́dọ̀ tiwọn?
Ìrànlọ́wọ́ tí mo fẹ́ lọ́dọ̀ wọn náà ni wípé láti lè má jẹ́ kí ó jẹ́ àpèrè nìkan ni iṣẹ́ tí máa ṣe jáde. Ìrànlọ́wọ́ owó.
Fáwọn
Bákan náà, láti lè jẹ́ pé at least káwa náà ká máa rí iṣẹ́ ṣe, kán máa pè wá, torí àwọn iṣẹ́ tá a ti ń bá wọn ṣe, iṣẹ́ faraṣe ni. Mo ṣáà mọ̀ pé ibìkan náà ló ti máa bẹ̀rẹ̀.
Àpèrè tẹ́ ṣe ti parí ẹ̀ abẹ́fẹ́ yà sí?
Àpèrè tí mo ṣe yìí, a sì máa yà kún láti lè jẹ́ kó jáde bí ò tiẹ̀ ju ìwọ̀nba ìṣẹ́jú.
Sí i.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kódà, Àwọn tó ń wò wá káàkiri àgbáyé, tá a bá rí àwọn aláàánú, àwọn nínúure kan tí wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́ fún arábìnrin tí orúkọ wọn ń jẹ́
Comfort Olúwafúnmiláyọ̀ Jẹ́nkáwó.
Jẹ́nkáwó, tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tíátà, tí wọ́n sì tún jẹ́ pé opó ni wọ́n, ṣùgbọ́n tó ń gbìyànjú fúnra wọn pé àwọn á ṣáà ṣe débi èrè, tèmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run á dẹ̀ bá wọn fèrè sí i. Mélòó làwọn ọmọ yín?
Ọkùnrin mo bóbìnrin, bó tilẹ̀ jẹ́ pé a ti rí nínú wọn náà tó ti lọ sinmi, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú àwọn tó kù náà, tó mú wọn dúró.
Ọlọ́run á dẹ̀ tún mú wọn dúró dáadáa.
Àmín.
Ọlọ́run ò ní dójú tì yín.
Àmín.
Ẹgbẹ́ wo lẹ wà ń bẹ̀?
ANTP ni mo wà.
ANTP.
Progress.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ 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 ní ká ṣe fàgbà bá pẹ́ láyé, àgbà lè kàn ní, ó lè kàn ní, bí a pẹ́ láyé, àgbà lè kàn ní àwé o. Orí ìyá mi gbé mi gòkè àgbà o, ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé akọjá lọ, ọ̀run akọjá lọ, òtítọ́ àtọ́wà gòkè àgbà o. ANTP
Progress.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé tí èèyàn bá ní àwọn ọ̀rẹ́ tó lówó, ó ti jẹ́ kó yé onítọ̀hún náà pé yóò dolówó láyé ẹ̀. Bákan náà pé bóyá à ń gbélé tenant, ìyẹn ilé ayálégbé, táwọn ọ̀rẹ́ tá wá ń bá rìn ti nílé lórí, ó ti di dandan ẹni yẹn náà gbọ́dọ̀ nílé lórí tí ó bá ti ṣe sùúrù pẹ̀lú ìrìn àjò rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Òun ni oore ọ̀fẹ́ tí mo wá tún wá ní lónìí. Mo rántí ní ìgbà náà lọ́hùn-ún, bóyá year 2010, tá a ṣe Ayọ̀wámirí pẹ̀lú àwọn Ọdúnládé ńgbà yẹn lọ́hùn. Bá a ṣe ṣe tán, ó sọ fún ẹni tó jẹ́ director mi ńgbà yẹn lọ́hùn, ó ní à, ó ní ìyá yìí à, ó máa wúlò fún wa gan o. In fact, wọ́n fẹ́ kí n máa bọ̀ lábẹ́òkúta, ṣùgbọ́n mi lórí ọ̀fẹ́ láti sọ pé kí n wá sábẹ́òkúta ńgbà yẹn, torí àwọn ọmọ mi ṣì kéré, kò sẹ́ni tí mo fẹ́ fi ilé sílẹ̀ fún. Òun ló tún wá wá sí mi lọ́kàn lénìí, mo wá wò pé tó, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ibi tán ní kí n wá ńgbà náà lọ́hùn tí ò ṣó sí orí ọ̀fẹ́ fún mi láti lè wá síbẹ̀, ibẹ̀ ni Ọlọ́run tó ti wá ṣe ìrànlọ́wọ́ ńlá fún mi. Àwọn ipa tí mo máa ń fẹ́ kópa púpọ̀ jù, òun náà ni ipa ìyá. Ipa ìyá, torí pé àwọn scene kọ̀ọ̀kan tán ti fún mi ṣe, èyí tí mo kọ́kọ́ ṣe ńgbà náà lọ́hùn-ún, ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbà tí mo délé gan, mo tún wá ń ronú pé ṣé wọ́n mọ bí mo ṣe jẹ́ ńlé ni. Ipa ìyá náà fún mi. Ìgbà mìíràn dẹ̀ nìyí, wọ́n máa ń fún mi ní ó máa ń fún mi ní orí ọ̀fẹ́ láti ní pé kí n ṣe olórí láàfin. Ṣùgbọ́n ipa tó jẹ́ pé a máa fúnra wa ní àmọ̀ràn bí nǹkan ó ṣe lọ tí ì ṣe bí dàrúdàpọ̀, òun ni wọ́n máa ń sábà fún mi jù. Òun ni mo ṣe wá wò pé tó a jẹ́ pé ẹ̀bùn tọ́lọ́run fún mi náà ni.
Aláǹgẹ̀rẹ̀.
Oko la lọ lọ́dún náà lọ́hùn, owó wa la fi wọ mọ́tò lọ. Àti ẹ̀ ti gbà ní Ìbàdàn pé a fowó wa wọkọ̀ lọ wọkọ̀ bọ̀ ni. Ṣùgbọ́n ńbo la ó tó gbà méjì tó ṣẹlẹ̀. Àkọ́kọ́, àfowó wọ mọ́tò lọ, àfowó wọ mọ́tò bọ̀ náà ni. Nígbà tá a wà lọ́hùn, wọ́n ní òṣò oúnjẹ, a gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa tá a fowó wọkọ̀ lọ, tá a fẹ́ ṣiṣẹ́ ọ̀fẹ́, bí wọn bá fún wa lóúnjẹ sà, ṣé kò yẹ kó fún wa níbi tá a máa sùn? Tó fi di wípé ilé àwọn gateman ni gbogbo wa ṣáà wá sùn lọ́dún náà lọ́hùn, tí mo ṣáà tún gba àwọn tó kù níyànjú pé iṣẹ́ yìí, ẹ jẹ́ àforítì. Àwọn kan náà ti jìyà tó ju eléyìí lọ nídìí ẹ̀. Eléyìí tí mo tún sọ yẹn náà, kò pẹ́ kò pẹ́ ni wọ́n ní ká má worry, àtowó ọkọ̀ àtowó oúnjẹ àwọn á fún wa tá bá ti dóko. Nígbà tá a dóko, alọ́jọ́ kìíní, kò síṣẹ́. Ọjọ́ mẹ́ta náà dẹ̀ sọ fún wa. Alọ́jọ́ kìíní, ọjọ́ kejì, nígbà tó fi máa dijọ́ kẹta, kò síṣẹ́ kankan. Mo sọ fún àwọn tó kù, mo ní tó fi máa dàbẹ́ ni pé tí n bá signify pé èmi ń lọ lé, àwọn tó kù àfẹ́ kúrò lóko. Mo ní ẹ mọ́ wulẹ̀ jẹ́ ń ṣe so, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi, èmi ti ń lọ. Mo ṣe ọ̀rá gbé báàgì nìyẹn. So Ọlọ́run á fi ìbùkún sí iṣẹ́ náà fún wọn o. Mo ṣe kúrò lọ́dún náà lọ́hùn nìyẹn.
Ìyẹn ni àwọn ìpèníjà kọ̀ọ̀kan tí mo rí.
Fáwọn èèyàn ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, gbogbo ìbéèrè tán bá ní tàbí ìrànlọ́wọ́ kan àbí méjì tí wọ́n bá fẹ́ ṣe fún yín.
08054222659.
Lẹ́ẹ̀kan sí i.
08054222659.
Ṣé bí WhatsApp yín nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni.
Alright. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọ́n pátá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wọ́n sí náà ni. Ẹ ṣé gan-an.
Ṣé mo
Gbogbo ẹ̀yin tẹ́ ń wètò, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kankan.
Àmín.
Ẹ ẹ̀ dẹ̀ ní dopò ọ̀sán gan. Ẹ ẹ̀ ní mọ̀ sáré ọmọ yín o.
Àmín.
Thanks so much for your support. Kọ́láwọlé Àtàndá Adéjòjò, Kasnati Sugar lórúkọ mi.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú.